Èmi náà gbàdúrà tì wọ́n.
Ah, ah. Kí lẹ ṣe tí wọ́n fi gbógun tì?
Ọ̀dà.
Ẹ ṣe.
Ẹ sanwó wọn.
Nígbà tí wọ́n bá ṣe à ń ṣiṣẹ́ company, a ní accountant. Ó yá àwọn tí àwọn lọ dọ́gbọ́n ti accountant yẹn ni à. Ṣé tí tábà ṣe àkáǹtì ẹ̀ ẹ̀yìn ni tí n bá ti sọ ní director gbọ́.
Ẹ jọ̀ọ́.
General manager ni mí.
Ọmọ ìlú wo ni mami?
Bẹ́ẹ̀ni.
Ọmọ ìlú wo ni mà?
Ìjẹ̀bú lè ní.
Ah. Election.
Nígbà tó yá wọ́n gbógun gbò yá mo bá rí ìyá gbogbo wọn.
Ọba ń gbọ́ ya ọ̀gbọ́gbẹ̀rẹ̀.
Ẹ ṣe, ẹ jẹ́ ká máa lọ fún tèmi, ká padà lọ́sàn-án ọ̀la. Ọjọ́ ti lọ.
Ọba ń gbọ́ ya ọ̀gbọ́gbẹ̀rẹ̀.
Ọjọ́ ti lọ síbi àná, òòrùn ti níbi àti wọ̀.
Ṣé èmi kọ̀ọ̀kan rẹ?
Ṣọwọ́ ń yá lórúkọ ètò Rẹ̀mí àti Rẹ̀mí, à ń dágbére lẹ́nìí, ká padà lọ́sàn-án ọ̀la.
Ẹ bá wa pàdé lọ́la.
À ń bọ̀ ní part 2 lọ́la.
Àwọn lòdù ara wa bí AK-47 wà ní lọ́la.
Lágbára Ọlọ́run, kò ní burú, kò ní bàjẹ́.
Ọlọ́run.
Àtàwa àtẹ̀yìn àníjọ́rò ń gbé sọnù bí òṣèbí ọmọ. Ìpàdé wa lóṣù tó ń bọ̀.
Rẹ̀mí Adésínà.
Ọ̀la náà dé lóṣù tó ń bọ̀.
A fi àsìkò yìí kí àwọn olólùfẹ́ wa tí wọ́n ní ìlà kọjá lórí ọmọ tàbí lórí ẹbí tó jẹ́ pé àkókò yìí ó ró ó sì lé lára. Ọlọ́run tí ọ̀dà yín kò ní jẹ́ kẹ́ rí dààmú.
Àmín, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa.
Gbogbo tó ní kálukú sọnù, ọba àwọn ọba yóò ṣàánú fún wa.
Àmín o, àmín o.
Ikú ọkọ, ikú ọmọ, ikú ilé, àní rí o.
Àmín o, àmín o, àmín o.
Gbogbo ogun èmi mo ní nǹkan mi kò ní borí wa o.
Àmín o, àmín o, àmín o.
Ogun apanilẹ́numọ́ kò ní ṣẹ́gun wa o.
Dọ́lápọ̀ ló ń tẹ̀ lápá bí, lágbára Ọlọ́run kò ní bàjẹ́.
Ọmọ dáadáa, ọmọ dáadáa.
Kébùgì Kenneth Gbèjì ní, Olóòtú ètò yìí.
Incoming senator. Ó ní o.
Túndé Ọláwúwo olóòtú àgbà.
Bàbá abẹ ni o.
A ó pàdé lórí ètò lọ́sàn-án lálágbára Ọlọ́run.
Ọlọ́run.
Ilé òní lé wa, ọ̀nà òní náà wá, àtàwọn àtẹ̀yìn a ò ní rí gbé sọ̀rọ̀ bí òṣèlú ọlọ́run.
Ẹ má gbàgbé pé gbogbo àsìkò yìí láti Tuesday, Wednesday di Friday, àjọ mú nǹkan lẹ̀ ni o.
Àjọ mú nǹkan lẹ̀ ni.
Bọ́yọ̀ jálejò tàbájèjì sí rédíò yìí, ọjọ́ Tuesday, Wednesday, Friday.
Àjọ wà lórí ètò yìí ni.
Kì í sọjọ́ ronú.
Kò ní burú, kò ní bàjẹ́. À ń lọ, à padà lọ́la lágbára Ọlọ́run.
Nọ́mbà rẹ̀ mi Babájídé rè é, ẹ lè ní àtẹ̀jíṣẹ́ tàbí ohunkóhun, 08106250814.
08168988951. Ẹ má gbàgbé.
Rẹ̀mí tẹ́ ẹ̀ bá ní gbà.
Ntẹ́ bá ní gbà.
Má fi lọ yàn.
Ó léwu.
Ó lé díẹ̀.
Ntọ́ bá lè gbà ní kò fi lọ yàn.
ni kò fi lọ
Ntọ́ bá lè gbà, má fi lọ yàn.
Bọ́ ọ bá jọ̀gà, máa kọ̀wé ara ẹ lẹ̀, tọ́rẹ́ nìkan ló ti wà ń pò tọ́ wa o.
Kó tó débẹ̀.
Máa gbójú òkè.
Na sùúrù sọ̀rọ̀ ayé ẹ.
Fọ́tò ń bẹ lókè.
Torí ọjọ́ kan ó jọ kan.
Ó kú òun bẹ.
Ó dìde lórí àga wọn.
Á lé ọ.
Ẹlòmíì ó jókòó bẹ́ẹ̀.
Bí iléeṣẹ́ ò lé ọ, àwọ̀ ó lé ọ pé o kú òun bí ọ wà o ọ̀dọ̀là.
Bẹ́ẹ̀ tó dá iléeṣẹ́ lé ò lé ọ.
Àwa bọ́ìsì Àwa ìjà lọ, àwa èrò Ọlọ́run á lé ọ.
Àwọn bọ́ìsì ò lé ọ. Bó ṣiṣẹ́ ò lé ọ.
Má dá lóhùn.
À á ṣe riot, à á protest.
Kànáńjágbá bẹ́ẹ̀ ni wa.
Á lé ọ.
Á lé ọ, á lé ọ.
Àfi ká ṣe dáadáa lórí àkètì tàwa ẹ̀ ká bá lè kẹsàn-án dáadáa.
Ṣe dáadáa torí ọmọ ìwọ náà lè nínáwó tàbí kọ́ ta tẹ́ǹtì.
Kò Ọ̀rọ̀ pé kò sí nǹkan tẹ́nìkan ṣe fẹ́ nìkan, irọ́ ni o. Tí ò bá sí nǹkan tẹ́nìkan ṣe fẹ́ nìkan, Ọlọ́run lè ṣe nǹkan fẹ́ nìkan.
Kó tó kan lọ́ǹgá ọmọ.
À lè rán Ọlọ́run sí yàn.
Àwa gan lẹ́lẹ́dàá.
Ẹ̀hẹ́n náà.
Èṣù lẹ́yìn ìbejì lèmi bí mo ṣe wà ẹ̀ ń bẹ èṣù lọ́wọ́ ẹ̀ tẹ́sù ọmọ ẹja lọ kémi gójà tó dé.
Ọmọ èṣù já lọ lé dìde.
Jọ ọkọ̀ yẹ mọ́ jẹ́.
Ju kí n wá máa bẹ̀yàn, èèyàn lè lé mi dànù pé dààmú mi ti ń pọ̀ jù.
Lágẹ̀lú FM bàbá ní akọni láàrin àwọn kan ní tó kú o. Òkè gájòkè nílé Olúyọ̀lé ń bí ẹ̀dọ́ kìròyìn bẹ́ẹ̀ níbẹ̀ tó pé péré kúdùgbẹ̀ròyìn náà ó gbẹ̀yìn sẹ́gbọ́ o. Ètò lóríṣiríṣi, ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń bá wa dòwò pọ̀ o, ìfẹ́ tó so wá pọ̀ yìí o kò ní túká lọ́la làwùsá tí o. Àní Lágẹ̀lú ìbábá ní òkè kájòkè nílé Olúyọ̀lé ń bí 96.7 sani ọ̀sani fíkwẹ́sì tí tiwa o, ẹ̀sìn tẹ́ ń gbọ́ wa. Kárìmọ́dé yìí, Àbọ̀lọ́rẹ́ ọmọ Sàlámì, Lágẹ̀lú FM 96.7, fẹ́lẹ̀lẹ̀ la wà tá a ti ń pàṣẹ bí ọba.